Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí a ń lọ sí abala eléyìí tí a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa o. Àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún àgbéyẹ̀wò lónìí. Ó ní nǹkan òun là ń jẹ́ ó ṣe o. A lè sọ̀rọ̀ obìnrin káre pé ọkùnrin pé kó wá máa ṣàlàyé nípa rẹ̀. Kò ní gún rárá, torí kò sẹ́ni tó lè mọ̀ pọ́n bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni lórí ètò lónìí, àlejò wa ìyá ni wọ́n lọ́ọ̀dẹ̀ ọkọ. Bákan náà ni wọ́n jẹ́ ìyá fún àwọn ọmọ. Bákan náà ni wọ́n tún jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Bákan náà ni wọ́n sì tún jẹ́ ẹni tí èèyàn ń wò tá à ń ṣe tí a pè ní àwòkọ́ṣe fún àwọn ìyá àtàwọn ọmọbìnrin láwùjọ. Orúkọ àlejò wa ni Ìyáàfin Olúfúnkẹ́ Dáhùnsí. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ káàárọ̀ àlejò wa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, inú wa dùn láti rí yín. Ẹ kú ojú dídán.
Ẹ káàbọ̀ tẹ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lónìí.
Ẹ ṣeun olóòtú.
Inú wa dùn. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ló ní ṣe pẹ̀lú ìgbé ayé àwọn ènìyàn kan tó wà láwùjọ wa, tó sì jẹ́ pé bí a bá farabalẹ̀ láti wo ìgbé ayé wọn, a rí wípé ó kún fún ojúṣe lọ́pọ̀lọpọ̀, ó kún fún àánú, ó kún fún ìfọmọnìyàn ṣe, ó kún fún àforítì, ó kún fún pé kí èèyàn kó ní ìtara. Bẹ́ẹ̀ ni àwọn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò lè jẹ́ ẹni méjì o bí kò ṣe àwọn obìnrin. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin wọ́n kún fún ìtara púpọ̀, wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe nínú ẹbí, láwùjọ, nínú ayé àwọn ọmọ, nínú ayé ọkọ, nínú ayé àwọn fúnra wọn pàápàá. Ṣùgbọ́n a fẹ́ wo abala kan tó dàbí ẹni pé ó ṣe bí ẹni fẹ́ rújú nínú ìgbé ayé àwọn obìnrin kan. Bẹ́ẹ̀ ni òun la fẹ́ wo àwọn ìpèníjà tírú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n máa ń ní. A pè àkọlé ọ̀rọ̀ ọ̀hún ní ìpèníjà àwọn obìnrin tí kò lọ́kọ. Àwọn obìnrin tí kò lọ́kọ, wọ́n lè jẹ́ obìnrin, wọ́n sì lè ti jẹ́ ìyá, wọ́n sì lè ti ní ọkọ nígbà kan rí bóyá torí nǹkan kan àbí nǹkan míì, àmọ́ a kó wọn papọ̀ sí abẹ́ ìsọ̀rí pé kò sí ọkọ ni. Kí wá ní àwọn ìpèníjà tí wọ́n ń dojúkọ àti pé báwo ni wọ́n ṣe lè bójútó àwọn ìpèníjà yìí? Ó ní àlejò àwọn máa bá wa tọ̀nà wò. Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Lákọ̀ọ́kọ́ ná, obìnrin tí kò lọ́kọ, kí ni àwọn nǹkan tó lè fà á tá a fi lè sọ pé obìnrin tí kò lọ́kọ?
Ẹ ṣé olóòtú. Tí a bá sọ wípé obìnrin tí kò lọ́kọ, ó pín sí ìsọ̀rí ìsọ̀rí. Àwọn tí kò lọ́kọ àti ìdí tí wọn kò fi ní ọkọ. Ìsọ̀rí àkọ́kọ́ ni ìsọ̀rí àwọn tó jẹ́ wípé wọ́n pinnu láti má ní ọkọ. Àwọn kan wà, wọ́n pinnu láti má ní ọkọ torí àwọn nǹkan nígbà míì tí wọ́n rí ní àyíká wọn tàbí àwọn ìrírí tí wọ́n rí nínú ìdílé, yálà lọ́wọ́ bàbá tó bí wọn tàbí lọ́wọ́ ìyá tó bí wọn. Ìsọ̀rí mìíràn ni àwọn tó jẹ́ wípé wọ́n ti ní ọkọ ṣùgbọ́n tí ìpínyà dé nítorí bóyá ìjà àjàkú akátá tí a lè sọ wípé ìwọ aya lọ sí ilé bàbá tàbí kó lọ sinmi fún ìgbà díẹ̀, kí wọ́n sinmi, wọ́n kàn yapa díẹ̀ fún ìgbà kan ná. Àwọn kan sì wà tó jẹ́ wípé wọ́n máa yapa pátápátá, wọ́n máa kúrò nílé ọkọ tí wọ́n á kọ ara wọn sílẹ̀ yányán títí di ọjọ́ alẹ́, tó jẹ́ pé wọ́n á fúnra wọn ní ìwé ìkọ̀sílẹ̀ tírú obìnrin yìí tí ó sì lọ́ máa dágbé.
Títí
Ìsọ̀rí kẹrin òun ni ìsọ̀rí àwọn tó jẹ́ wípé bóyá wọ́n pàdánù ọkọ wọn
tí ọlọ́jọ́ dé.
Àwọn tó pàdánù ọkọ.
Tí ọlọ́jọ́ dé. So ẹlòmíràn bóyá nítorí wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó sì lè mọ̀ wò pé tóun bá tún ní kóun tún Fẹ́ ọkọ mìíràn, ó lè di wàhálà. Ẹlòmíràn lè mọ̀ wò pé bóyá nǹkan tóun tiẹ̀ là kọjá lọ́wọ́ ọkọ tó di olóògbé, ó lè kúkú pinnu wípé òun máa kọjú mọ́ ọmọ òun àbí òun máa tẹ̀síwájú láti má ní ọkọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Alákọ̀ọ́kọ́ ná, ìsọ̀rí alákọ̀ọ́kọ́ tẹ́ mẹ́nubà, ìyẹn nípa ti àwọn obìnrin tán dídí yàn láti máa ní ọkọ látàrí àwọn ìrírí tán ti ní lọ́dọ̀ àwọn òbí wọn. Àlejò wa, irú ìrírí wo lẹ rò bóyá ó lè gara tó bẹ́ẹ̀ tóbìnrin máa kàn fi dédé wò pé à pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òun ti ń lọ́kọ, tí wọ́n ń ṣe ayẹyẹ, tán ń ṣe gbogbo ẹ̀, tán ń bímọ o, òun ní tòun ò máa dá dúró ni o? Irú ìrírí wo gan ni iṣẹ́ lè bá mẹ́nubà àpẹẹrẹ àwọn ìrírí wọ̀nyí?
Ẹ ṣé, olóòtú. A ti ń gbọ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé. A rí ìdílé mìíràn tó jẹ́ wípé bàbá ló lu ìyá pa. Irú ọmọ tá a bá bí nírú ìdílé báyìí, ó lè ṣokùnfà, torí wípé kó tó di wípé ọkọ máa lu ìyàwó pa àbí bàbá máa lu ìyá pa, kì í ṣe ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Irú àwọn ọmọ wọ̀nyí, wọ́n á ti máa wo àwọn ìgbésẹ̀ tó jẹ́ pé bàbá wọn ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Irú àwọn ọmọ báyìí, wọ́n lè pinnu pé kí ni ìwúlò ọkọ níní. Then ìgbà míì tún wà tó jẹ́ wípé àwọn obìnrin mìíràn tó jẹ́ pé bóyá ọkùnrin ó já wọn kulẹ̀, ó gbélé yìí, ó já kulẹ̀, ó gbé tọ̀hún, ó já kulẹ̀, tó bá yá, ó kúkú lè pinnu pé òun ò ní ọkọ mọ́.
A ní breakfast tóun ti jẹ ti tó.
Ẹ̀hẹ̀n, kó má di pé ìrònú ìjákulẹ̀ yìí ó lè yọrí sí ikú. So ẹlòmíà fi pé ó máa pinnu pé kóun kúkú dá dúró, kóun má ní ọkọ.
Nínú àwọn ìsọ̀rí tí ẹ kà lọ́kọ̀ọ̀kan èjèèjì yìí, ìsọ̀rí kan wà tó bóyá ó fo ọkàn yín, èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Ojú wo lẹ fi wo irú ìsọ̀rí yìí tí ó jẹ́ pé àwọn ọmọbìnrin tó tiẹ̀ dàbí ẹ pé wọ́n wà ní ọ̀dọ́, àtìgbà tó ti wà ní ọ̀dọ́ ni wọ́n ti yára wọn sọ́tọ̀? Báwo lẹ ti ṣe rí irú eléyìí sí?
A rí àwọn nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, a rí àwọn kan tí wọ́n ní wọ́n jẹ́ ìwọ̀fà. A sọ àwọn kan di ìwọ̀fà, àwọn kan sọra wọn di ìwọ̀fà. So mi ò mọ̀ bóyá ó lè rí bẹ́ẹ̀ náà nínú ẹ̀sìn mìíràn, torí a dá àwọn kan pé wọn ò ní lọ́kọ, bẹ́ẹ̀ ni wọn ò ní ní ìyàwó.
Ìwẹ̀fà.
Ìwẹ̀fà. So wọ́n máa fi ara wọn jì fún àtìmọ́ ní ọkọ láti dá dúró.
Ẹ ṣé gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn ni tàbí ó àtinúwá ó kọ̀ wù wọ́n ni?
Ó kọ̀ wù wọ́n ni, ṣùgbọ́n ó ti wà nínú Bíbélì àwọn Kìrìsìtẹ́nì. A dá àwọn kan ní ìwọ̀fà, then àwọn kan sọra wọn di ìwọ̀fà.
Ìwọ̀fà fúnra wọn.
Fúnra ra wọn, wọ́n decide pé mi ò ní ní ọkọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tó dẹ̀ jẹ́ wípé ẹ kì í ṣe ọmọdé nínú iṣẹ́ àbíyamọ, ǹjẹ́ ẹ lérò pé ó bójúmu kí obìnrin dédé kó dá dúró láì lọ́kọ, láì lọ́mọ? Ṣé irú obìnrin bẹ́ẹ̀, ṣé ó lè gbé ìgbé ayé tó pé?
Ó pín sí méjì, torí wípé kí ni, a yàtọ̀ síra wa. Nǹkan tí mo lè ṣe báyìí, ẹ̀yin lè má lè ṣe. Nǹkan tẹ́yin lè ṣe, èmi lè má lè ṣe. Ṣùgbọ́n nínú àṣà Yorùbá, kò bójú mu, torí pé wọ́n máa ń sọ wípé ọkọ òun ni adé orí obìnrin.
Obìnrin.
So, Tóbìnrin ò bá sì ní adé, á rí wípé oríṣiríṣi ìwọ̀sí òní irú obìnrin bẹ́ẹ̀ tí ó máa rí, nítorí wípé àwọn ẹlòmíràn lè máa wò pé ẹ oníṣekúṣe ni, ẹ irọ́ ló ń pa, kò lè mára dúró, kò lè ṣe léyìí, kò lè ṣe tọ̀hún.
Ẹ ṣeun, àlejò wa.
So ó kúkú ó ṣe pàtàkì kóbìnrin kó ní adé lórí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ pé ìpèníjà tí àwọn obìnrin tí wọn ò ní ọkọ tí wọ́n máa ń ní. Láláì ṣe wípé bóyá ká tiẹ̀ tó bọ́ sí ti ẹni tó jẹ́ pé Ìṣẹ̀lẹ̀ pàjáwìrì òun ló fà á. Lára àwọn ìpèníjà ọ̀hún, báwo ni àwọn ìpèníjà ọ̀hún ṣe máa ń wáyé ná? Ṣé ó ń wáyé nítorí àfọwọ́fà ni, àbí torí pé bóyá bí àwọn fúnra wọn ṣe kíyèsára sí? Ṣé bẹ́ẹ̀ ni àwọn ìpèníjà ọ̀hún ti ń wáyé ni?
Ìpèníjà lóríṣiríṣi náà ni. A rí obìnrin míì tí ò níwà. Wọ́n ní obìnrin sọ̀wà nù.
Ó lóun ò lórí ọkọ.
Ó lóun ò lórí ọkọ.
Ìwọ ṣe wá mọ òwe òun, Olúwa ṣeun.
Mi ò ṣe ní mọ̀.
Ọ̀dà àlejò wa.
Yorùbá bọ̀ sì tún sọ wípé ìwà lọba àwúre.
Àbí o.
Kí ni mo tún fi fìyẹn sí ni pé nígbà tí a bá ní ìwà, kò sí nǹkan tóbìnrin ò ní lè gbà lọ́wọ́ ọkọ. Ara àwúre náà ni. So tí obìnrin ò bá níwà, ó lè ṣokùnfà kó má lè gbélé ọkọ. Èkejì tún ni ìpèníjà mìíràn tún ni bóyá àìbímọ. Obìnrin tí ò bá bímọ nígbà míì nílé ọkọ, àwọn nǹkan tójú ẹ̀ máa ń rí nígbà míì, ó lè pinnu wípé kóun kúkú lọ dá jókòó. So ìpèníjà lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń mú kí obìnrin míì kí wọ́n kúrò nílé ọkọ. Àwọn bíi bóyá àìrọ́mọbí, àwọn bíi bóyá àìní ìwà. A sì arẹ́lòmíràn náà tó ní ìwà tó jẹ́ pé bóyá irú ọkọ tó bá pàdé òun ló fà á.
Bóyá òǹrorò ni.
Ẹ̀hẹ̀n, tí irú ọkọ yẹn bá jẹ́ òǹrorò, bóyá kò lè tọ́jú ilé, tàbí irú ọkùnrin bẹ́ẹ̀ ó jẹ́ aluni. Torí ọkùnrin tí ò lè tọ́jú ilé, tí ọmọ béèrè owó iléèwé tí ò sí, tó jẹ́ pé obìnrin yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé ṣe ló máa ṣe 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 ṣe, ó máa jí láago 5, ó lè jí lọ sọ́jà oko, tó bá dé òun ló máa wá oúnjẹ tọkọ máa jẹ, òun ló máa pèsè aṣọ, òun tí bùkátà bá dé obìnrin yìí náà ni. Tí irú bẹ́ẹ̀ bá wà, irú obìnrin bẹ́ẹ̀ ó lè kúkú pinnu pé kàkà tí màá kúkú fi tó máa bọ́ ìwọ ọkùnrin yìí, tí n bá kúkú ń bọ́ ẹnu mi àti ọmọ, ó better. Then ìpèníjà mìíràn, bóyá ọkọ yẹn jẹ́ òǹrorò tó jẹ́ aluni. Tí obìnrin yẹn ò bá tiẹ̀ fẹ́ kúrò, àwọn ẹbí ẹ̀ lè sọ wípé ṣó dìgbà tó bá lù ẹ́ pa kó tó kúrò lọ́dọ̀ ẹ̀, torí wípé a ti rí ìrírí lóríṣiríṣi tó jẹ́ pé a kò máa dédé gbọ́ pé irú obìnrin bẹ́ẹ̀ ó fayé lẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lè sọ pé ìjà ni wọ́n jà, igbá kan àwo kan, tẹ́mi bá sì ti bọ́, ó parí nìyí. So àwọn ìpèníjà tí mo wò pé ó máa ń fà á tí ìkọ̀sílẹ̀ fi máa ń wáyé.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Ọ̀kan lára ìsọ̀rí tí ẹ mẹ́nubà ó ní àwọn ìyàwó, àwọn obìnrin tí wọn ò ní ọkọ látàrí pé ọkọ wọn ò sí láyé mọ́, bóyá ó ti jẹ́ Ọlọ́run ní pé. A máa ń rí pé ìdojúkọ kan tó máa ń ní ní ọ̀rọ̀ nípa àwọn mọ̀lẹ́bí ọkọ tí wọ́n fẹ́ tó ti di olóògbé. Lọ́pọ̀ ìgbà a máa ń rí wípé ogún tó tọ́ sí àwọn ọmọ ìyàwó tọkọ ẹ̀ dolóògbé, àwọn mọ̀lẹ́bí wọn máa fẹ́ bá wọn dun irú ogún yẹn tó débi débi pé irú àwọn obìnrin bẹ́ẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa ń sinmi ara wọn pé à káwọn máa kúkú lọ́wọ́ lọ́rọ̀ à ń pín ogún, à ń pín ogún o, ó sàn jù wípé kí ogún kan kó wá gbẹ̀mí àwọn lọ, káwọn wá fi ọmọ lẹ̀ sí ayé. Àlejò wa, tí ọ̀rọ̀ bá rí báyìí, ṣé ká kúkú gba irú àwọn obìnrin yẹn nímọ̀ràn? Torí ìdojúkọ ìpèníjà ńlá lélẹ́yìí. Ṣé ká kúkú gba irú àwọn obìnrin báyìí níyànjú wípé kí wọ́n fi ogún lẹ̀, tàbí torí ìyàtọ̀ tún máa kojú náà tán bá láwọn ò ní nípa nínú ogún ọkọ, àbí bò lẹ ti rí àárín yìí sí? Kí ni ìmọ̀ràn yín fún irú àwọn obìnrin bẹ́ẹ̀?
Ẹ ṣé olóòtú. Ìmọ̀ràn mi fúnrú àwọn obìnrin bẹ́ẹ̀ ni wípé nígbà tí ọkọ bá ti papòdà, kí ọkọ tó papòdà, ìmọ̀ràn mi ni pé kí wọ́n gbẹ́kẹ̀lé ẹlẹ́dàá wọn tó dá wọn. Yálà oní Kìrìsìtẹ́nì, yálà Mùsùlùmí, yálà ẹlẹ́sìn àbáláyé.
Mùsùlùmí, ẹlẹ́sìn àbáláyé.
Ohun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa ṣe ni wípé kí wọ́n gbẹ́kẹ̀lé ẹlẹ́dàá wọn tó dá wọn. Tí wọ́n bá ti gbẹ́kẹ̀lé ẹlẹ́dàá wọn, irú ẹlẹ́dàá wọn yẹn ló mọ̀ bó ṣe máa rin ìrìn àjò wọn. Tí àwọn ẹbí bá wá gbé ogun dìde, a ti rí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tí àwọn ẹbí rò pé
ibi tó tán sí fún wọn nìyẹn.
ibi tó parí sí nìyẹn. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run bá máa gbé ṣíṣe ẹ̀ dé, Ó máa ń gbé olùrànlọ́wọ́ dìde fúnru wọn ni. Ṣùgbọ́n irú opó bẹ́ẹ̀ kó jẹ́ opó ní tòótọ́.
Opó ní tòótọ́.
Opó ní tòótọ́ tí ò fi epo mọ́ yọ̀, tí ò fi iyọ̀ mọ́ epo. Tó bá fẹ́ lọ́kọ, kó lọ́kọ.
Tí ó ṣàmúlùmálà.
Tó bá sì mọ̀ wípé òun ò ní ọkọ tóun lè mára dúró, kó jókòó, kó máa tọ́jú ọmọ ẹ̀. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ opó nígbà tí ọkọ bá ti jáde láyé, ó máa gbé dúdú, ó máa gbé funfun, ó máa gbáyìnrín torí pé ní òun fẹ́ tọ́jú àwọn ọmọ. Tó bá ti ń ṣe léyìí, inú ẹlẹ́dàá irú opó bẹ́ẹ̀ ò lè dùn. Ṣùgbọ́n tó bá ti fìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ẹlẹ́dàá tó dá wá sáyé, mi ò ní sọ pé bóyá Jésù àbí kíní, ṣùgbọ́n Ọlọ́run á rí i pé a ò mọ̀ bọ́mọ ti ń dàgbà nínú ènìyàn.
Àbí Muhammed.
Nígbà tọ́kọ wà láyé gan, Ọlọ́run ló ń pèsè fún wọn, ẹlẹ́dàá wọn ló ń pèsè fún wọn.
Àbí o.
So tó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹlẹ́dàá ẹ̀ máa rán olùrànlọ́wọ́ tó máa bá gbé ẹrù ẹ̀. Tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn ẹbí tí wọ́n rò wípé ogún ọkọ òun ni àwọn náà fẹ́ fi là, wọ́n máa rí wípé irú àwọn ọmọ bẹ́ẹ̀, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ débi gíga, débi tí wọ́n á ti wá ṣèkẹ́ ṣègẹ́ ìyá wọn.
Ìyá wọn. Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ká tó kúrò lábala eléyìí tí Olúwaṣeun Hasan béèrè, ó kù ìpín kan nípa rẹ̀. Nílẹ̀ Yorùbá láti ní ọ̀rọ̀ ìṣúnilópó láti ayébáyé tó sì farahàn nínú gbogbo ẹ̀sìn tí a mọ̀ ní orílẹ̀-èdè wa níbí, pàápàá yàtọ̀ sí ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì náà wà ńbẹ̀ àti ti àwọn Mùsùlùmí. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùlanilọ́yẹ̀, ṣé ẹ lérò pé ìṣúnilópò yìí ṣé kó tẹ̀síwájú?
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, èmi ò fẹ́ kó tẹ̀síwájú.
Ẹ ṣáà wá àlejò, Kí nìdí?
Kí nìdí?
Ìdí ni wípé tí a bá wo àwọn bàbá ńlá wa.
Ẹ má bínú, torí àwọn ọ̀dọ́ tó ń gbọ́ ètò yìí, ìṣúnilópò yìí gan, ẹ kọ́kọ́ bá ní ṣàlàyé ẹ̀ fún wọn.
Ó lè má yé wọn. Ẹ láyé wa.
Ẹ ṣeun.
Ẹ ṣé olóòtú. Ìsúnilópó òun náà ni wípé tí ọkọ obìnrin bá jẹ́ Ọlọ́run nípè, tí irú ọkùnrin bẹ́ẹ̀ sì ní àbúrò tàbí ìbátan tó ní ìfẹ́ sí àtitún fẹ́ obìnrin tí ọkọ rẹ̀ jọ́lọ́run nípè yìí, òun ni à ń pè ní ìṣúnilópó. Kò di dandan kó jẹ́ ọmọ ìyá tàbí ọmọ bàbá, ṣùgbọ́n tó jẹ́ ẹbí ọkọ, Mọ̀lẹ́bí ọkọ, ó ní ẹ̀tọ́ láti sú ẹni tí ọkọ rẹ̀ jẹ́ tó jodo olóògbé lópó.
Mọ̀lẹ́bí ọkọ yẹn.
Àríró àṣà bẹ́ẹ̀ nínú àṣà ilẹ̀ Yorùbá, àríró àṣà bẹ́ẹ̀ nínú àṣà àwọn Ìgbò. Àwọn Ìgbò sì ń ṣe títí di òní, ṣùgbọ́n dàbẹ́ ni pé kò wọ́pọ̀ mọ́ nílẹ̀ Yorùbá.
Wọ́n ń ṣe.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, Kí wá ní
Ẹ wá lẹ̀ faramọ́. Kí làlàyé yín lórí yẹn?
Àlàyé tèmi lórí rẹ̀ ni wípé tí a bá wo àwọn bàbá ńlá wa tó jẹ́ pé wọ́n jẹ́ oníyàwó púpọ̀, a máa ń rí ní ọ̀pọ̀lọpọ̀ gbà irú ẹni tó bá sú obìnrin lópó, òun náà ti lè ní àfẹ́sọ́nà tàbí kó ti ní ìyàwó kan sílé. Òòṣà jẹ́ ń pé méjì obìnrin sì ní kò dénú.
Láyé òde òní àbí láyé àtijọ́?
Láyé òde òní, torí láyé àtijọ́ àwọn ìyá wa, a gbọ́ nínú ìtàn wípé àwọn gan ni ó lọ tí wọ́n lọ fi ọwọ́ ara wọn fẹ́ ìyàwó wá fún ọkọ wọn. Yálà wọ́n bímọ tàbí wọn ò bímọ, wọ́n á sì mọ gbégbé ayé àlàáfíà. Ṣùgbọ́n àwa lè mọ rí wípé ìgbé ayé àlàáfíà ni, ṣùgbọ́n nínú ọkàn wọn, a rí i pé onírúurú ìṣẹ̀lẹ̀ ló máa ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n lè fẹ́ra wọn lójú, ṣùgbọ́n nínú ọkàn
lábẹ́lẹ̀ kò dénú.
Ìfẹ́ yẹn ò dọ́kàn.
So òòṣà jẹ́ pé méjì obìnrin tí ò dénú, ṣùgbọ́n wọ́n lè máa ṣe, wọ́n lè fi hàn lójú, ṣùgbọ́n nínú wọn, ogun púpọ̀ ni wọ́n ń kó jara wọn.
Wọ́n ní kò lérè ìfẹ́.
Ìdí nìyí tí ẹ fi ń rò pé bóyá kírú àṣà bẹ́ẹ̀ Ká wá wọ́ rẹ̀ bọlẹ̀.
kó mọ́ wáyé mọ́. Bẹ́ẹ̀ ni.
Bó tilẹ̀ jẹ́ pé ó wà nínú ìwé mímọ́.
Bẹ́ẹ̀ ni, a rí àpẹẹrẹ rẹ̀ nínú ìwé mímọ́. A rí àpẹẹrẹ rẹ̀ nínú ìwé mímọ́.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun. Bí a bá wá ń sọ nípa ọ̀rọ̀ àwọn ìpèníjà tí àwọn obìnrin tí kò lọ́kọ ní, ẹ ti dárúkọ ẹ̀kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ogún jíjẹ. Ṣé ogún jíjẹ yìí, Ṣé ogún tọ́ sí àwọn ọmọ tí ò tíì pé ọmọ ọdún 18 ni, tí a ò bá fi sọ wípé ó yẹ kí wọ́n pín ogún kan àwọn ọmọ eléyìí tí ìyá wọn yóò jókòó tì, àbí kí lẹ ṣe rí sí?
Nínú ìwòye tèmi, ogún tọ́ sí àwọn ọmọ tí ò tíì pé ọmọ ọdún 18, nítorí wípé kí ni opó fẹ́ fi tọ́jú àwọn ọmọ wọ̀nyí kó tó di pé àwọn náà ó lè di ẹni ara wọn? Bó tiẹ̀ jẹ́ wípé a rí opó míì tó jẹ́ wípé ọwọ́ rẹ̀ gan jí ju ọwọ́ ọkọ tó fi sílẹ̀ sáyé lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìwọ̀nba ogún tí wọ́n bá pín fún wọn nínú nǹkan tí bàbá àbí tí wọ́n bá ní nínú nǹkan tí bàbá wọn yóò tún rọ opó lọ́rùn láti lè tẹ̀síwájú nínú ìtọ́jú àwọn ọmọ tí ẹni tó jẹ́ aláìsí tó fi sílẹ̀ sáyé.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ọ̀kan lára àwọn ìpèníjà tí àwọn obìnrin tí ò lọ́kọ máa ń ní, ìyẹn fún àwọn ìsọ̀rí obìnrin tó jẹ́ wípé bóyá látàrí pé ọkọ wọn gbóná bí àrá ni wọ́n ṣe ní káwọn yẹra fún irú ọkùnrin ọ̀hún kó tó di wípé ara àwọn méjèèjì máa balẹ̀ kan tó padà papọ̀. A máa rí i pé ìpèníjà tán máa ní ni pé nínú kó jẹ́ pé ọkọ yẹn á wá padà lọ bẹ́ síta sọ pé níwọ̀n ìgbà tí ìwọ ti kẹ́rù ẹ kúrò nílé mi, jẹ́ kí n gba obìnrin mìíràn wọlé. Àwọn Yorùbá sì bọ̀ wọ́n ní bí ògiri ò bá lanu, aláǹgbá ò kì í wọbẹ̀. Àwọn ògiri tó wá ń lanu yìí tí àwọn èèyàn sì sọ pé ojú ọ̀nà ojútùú ní ojútùú, tí àwọn èèyàn sì ń sọ wípé ojútùú kan ṣoṣo ta ní sí ìpèníjà yìí òun ni pé ká ti ya káwọn méjèèjì kán sì yẹra, kán yẹ̀bà fúnra wọn ná. Àlejò wa, ṣé yíyẹ̀bà yẹn gan, ṣé a lè pè ní ojútùú, tàbí ó ní nǹkan mìíràn tí ọgbọ́n mìíràn tí a lè dá nígbà tí ọkùnrin tàbí obìnrin tó bá gbóná bí àrá tó dàbí ẹni pé ìbágbé wọn ò fẹ́ bára mu? Ṣé ojútùú ni wípé káwọn méjèèjì yìí tiẹ̀ yẹ̀bà fúnra wọn?
Ẹ ṣé, olóòtú. Ojútùú náà ni wípé kí wọ́n yẹ̀bá fúnra wọn. Nítorí wípé irú ọkùnrin tá a ní kóun pẹ̀lú aya rẹ̀ kí wọ́n yẹ̀bá fún ìwọ̀nba ìgbà díẹ̀.
Ìgbà díẹ̀.
Ká tó wí ká tó fọ̀, tó sì ti bẹ́ lu obìnrin mìíràn, á rí wípé ìfẹ́ yẹn náà ò jinlẹ̀.
Obìnrin míì.
Tírú obìnrin náà bá wà ńbẹ̀, ó lè sọ ẹ̀mí nù. Torí wípé èmi nínú ìwòye tèmi, mo rí i pé ìfẹ́ tó yè kooro kò sí nínú irú ọkùnrin bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká tó mẹ́nu kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká wo ìlànà ẹ̀sìn. Tá bá ní ká wo ẹ̀sìn onígbàgbọ́ ńsìn, àwọn kan máa, àwọn máa, àwọn gẹ́gẹ́ bí a ti ṣe rí nínú ìwé mímọ́ tiẹ̀ ní wípé ohun tí Ọlọ́run bá ti so pọ̀, kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n. Tá dẹ̀ ti mọ̀ wípé káwọn méjèèjì yẹ̀bà fúnra wọn pẹ̀lú ìlànà ẹ̀sìn yìí, ṣé a lè gbé méjèèjì gùn dáadáa báyìí pẹ̀lú bí ìlànà ẹ̀sìn onígbàgbọ́ ti gbé kalẹ̀ pé ohunkóhun yòówù kì bá tiẹ̀ lè dé, pé níwọ̀n ìgbà tẹ́ bá ti fẹ́ra yín, ẹ ti fẹ́ra yín tán títí dọjọ́ alẹ́, nǹkan kí nǹkan lábẹ́ òrùn lábẹ́ òjò, ẹ ti jọjọ wà ní. Pẹ̀lú wípé tí ìjà bá wá wáyé àbí tí nǹkan kan gbọ́mi sí omi ò tó bá wáyé, káwọn méjèèjì yẹ̀bá fúnra wọn, méjèèjì bò la ṣe lè gbégún?
Ẹ ṣé, olóòtú. Ní ayé àtijọ́ ní kí ohunkóhun kó má ṣe yà wọ́n. Ṣùgbọ́n láyé òde òní, tó bá ti fẹ́ la ẹ̀mí lọ, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ òbí ti lọ ń mú ọmọ wọn, torí wípé Yorùbá bọ̀ sọ wípé ẹ̀bá ayé ó yá ju ẹ̀bá ọ̀run.
Bá ọ̀run lọ.
Ẹni tó bá ti sọ ẹ̀mí nù, ó sọ ẹ̀mí nù nìyẹn, kò sí nǹkan tá a lè fi rọ́pò rẹ̀.
Àbí o.
So kẹ́ni kí ẹnikẹ́ni kóhunkóhun má ṣe yà wọ́n, ó ti di òwe àtijọ́ o. Tó bá ti di eléyìí tó máa mú ẹ̀mí lọ, torí wípé tí ẹ̀mí bá ti lọ, ó parí ni, kò sí nǹkan tá a lè rí fi ṣe tá a lè tá àwọn ìrírí tí àwọn ènìyàn ń rí tí ọmọbìnrin yẹn gan ò bá fẹ́ kúrò níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ẹbí ló máa lọ táwọn tó máa sọ pé a sọ pé kó má fẹ́ ìyàwó rẹ o, ṣùgbọ́n jẹ́ kí ẹ sì fúnra yín láàyè díẹ̀. Nígbà tán bá ti fúnra wọn láàyè díẹ̀, tí ọkọ náà tó ti wá kọjú síbòmíì tàbí táyà ti kọjú síbòmíì, á rí i pé ojú ẹni tí wọ́n ti kọjú ẹ̀ sórun alẹ́, òun náà wá rí ìdí tí wọ́n fi ní kí wọ́n yẹ̀bá. Torí wípé ọkọ tó wọlé lónìí gbà á lónìí gbà á lọ́la, gbì lónìí gbì lọ́la, nígbà tó bá yá, ara obìnrin ni wọ́n ní ohun ẹlẹgẹ́ la jẹ́.
Àbí o.
Obìnrin tí wọ́n tí lónìí tán tí lọ́la, ńgbà tó bá máa yá, ẹ̀ẹ̀kan náà lẹ́kọ̀ọ́ máa gbọ́ pé à Wọ́n rush ẹ̀ lọ sí hospital, Lọ sílé ìwòsàn.
Wọ́n gbárí ẹ̀ mọ́ ló bá dákẹ́.
Ńgbọ́ bá dẹ̀ ti dákẹ́, ẹkún náà ni ó parí. So àwọn ìrírí tá à ń rí kò jẹ́ kí àwọn ènìyàn sọ wípé títí dọjọ́ alẹ́ nígbà tí làásìgbò bá ti ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò ìgbéyàwó láyé òde òní.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣe, olóòtú.
Nígbà tí ọ̀rọ̀ ìpèníjà dé fún obìnrin lẹ́yìn ìgbà tí ó ti di wípé obìnrin ò ní ọkọ, lábẹ́ sábàbí yòówù tó bá wáyé, ẹ jẹ́ ká wo ìlépa wọn láti rí wípé wọ́n bójútó ọ̀rọ̀ ìtọ́jú ilé. Àwọn tí wọ́n ti jẹ́ ẹni tó ti lọ́mọ, àwọn tó jẹ́ pé kò tíì lọ́mọ, àti àwọn tó dà kó dà pé ọwọ́ wọn gbé pẹ́ẹ́lí díẹ̀, àbí pé wọ́n tiẹ̀ rí jẹ, wọ́n rọwọ́ họrí. Láàárín wọn la máa ti máa rí eléyìí tó ní ṣe pẹ̀lú pé àwọn obìnrin wọ̀nyí, ìgbé ayé wọn, wọ́n máa ń mú ní ojúlówó láti rí wípé wọn ò dèrò ẹ̀yìn, láti rí wípé wọ́n ń tẹ̀síwájú, láti rí pé àwọn ọmọ wọn, wọn ò dèrò ẹ̀yìn, àti ohun gbogbo tó tọ́ fún àwọn ọmọ láti ṣe fún ìtẹ̀síwájú wọn, òun náà ni wọ́n ń mójútó. Àmọ́ ṣé ẹ lérò pé Ọlọ́run fún obìnrin ní okun láti ṣe àwọn nǹkan wọ̀nyí láì ṣìrègùn?
Sìrègùn bíi báwo? Láì sìrègùn?
Ìṣìrègùn ni pé kí wọ́n sọ pé èèyàn ṣoore, ó jókòó tì í. Ṣé ẹ lérò pé Ọlọ́run fún obìnrin ní oore ọ̀fẹ́ láti ṣe àwọn ojúṣe tó jọmọ́ ti ọkùnrin, fún bó tiẹ̀ jẹ́ fún ọmọ, bó tiẹ̀ jẹ́ fún ara wọn? Ṣé ẹ lérò pé wọ́n lè ṣe àwọn ojúṣe wọ̀nyí láì ṣìrègùn sí àwọn ọmọ wọ̀nyí?
Bóyá kó tiẹ̀ lè yé ẹ̀hẹ̀ fún àpẹẹrẹ ń sìn, kóbìnrin tọ́jú ọmọ tán, kó jẹ́ pé ọkọ yẹn ṣì wà láyé, àmọ́ tí ò ṣe ojúṣe bàbá sáwọn ọmọ.
Wọ́n lè ṣe é.
Nígbà tóbìnrin bá wá wo ọmọ tán, táwọn ọmọ dàgbà, bóyá wọ́n lọ lóyìnbó, wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n, tí bàbá wa fẹ́ wá máa jẹ èrè ọmọ, ṣé èrègùn ò ní tibẹ̀ wọlé?
Ṣé ẹ rí, ọkàn àwa obìnrin, ó jẹ́ ọkàn tó fẹ́lẹ́ púpọ̀.
Olúwa ṣe oṣù ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn rẹ fẹ́lẹ́.
Alọ́kàn ìyọnu Alọ́kàn
Bíi toilet paper.
Ọkàn wa fẹ́lẹ́ in the sense that nítorí wípé nígbà tí ọkọ yẹn tó ti dà wọ́n lẹ̀ ni obìnrin yẹn ó ti máa sọ gbogbo nǹkan tí ọkùnrin yẹn ṣe fún àwọn ọmọ.
ìyọnu.
Lálámọ̀rí pé ó kàn ń sọ ni o.
A máa sọ.
Kì í ṣe pé ó ń kọ́ wọn ní Bọ́rọ̀ ṣe rí rèé o.
Kì í ṣe pé ó ń kọ́ wọn. Bọ́rọ̀ ṣe rí.
Bí iṣu ṣe kú rèé o.
Tó bá tiẹ̀ wá lágbára
Tí ọ̀bẹ sì bẹ́ o.
Kí ló rò tẹ́lẹ̀?
Bóyá tó bá tiẹ̀ wá di pé ó kù díẹ̀ káàtó, ìkanra pé bàbá yín dà yín lé mi láyà.
Amọ̀rọ̀ bí ní Ọ̀yọ́.
A máa ń rí gbà míì tó jẹ́ pé obìnrin míì gan yóò máa fi èpè ránṣẹ́ sí ọkọ yẹn. Ìgbà míì wà, Ọlọ́run máa ń fẹ́ lòmíì ní ọkàn ìyọ́nú. Á ní ẹ tọ́jú bàbá yín o, torí wípé kí ni, tí wọn bá tọ́jú bàbá yìí, ó lè di ègún. Ó máa ń di ègún sọ́rùn àwọn ọmọ.
sọ́rùn àwọn ọmọ fúnra
Ṣùgbọ́n obìnrin tí ò bá ní òye ẹ̀, á ní àwa ti rí ibi tó jẹ́ pé wọ́n ti ṣe nǹkan orí, wọ́n ti gba nǹkan àna ọmọbìnrin torí wípé bàbá ò tọ́jú ọmọ.
Ọmọ.
Ìyá sì kó gbogbo nǹkan àna yẹn, ó dẹ̀ kó lọlé.
Kò fún bàbá.
Kò fún bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìrègùn máa ń wà, ṣùgbọ́n àwọn mìíràn kò kí ń sí ìrègùn. Ṣùgbọ́n nígbà mìíràn náà, àwọn ọmọ yìí, nítorí nǹkan tí bàbá wọn ṣe, wọ́n á ní àwọn ò lè dáríjì bàbá àwọn. Ìkan ṣẹlẹ̀ nínú ìrìn àjò ọdún yìí. Ọmọ yẹn fẹ́ ṣègbéyàwó, bàbá wa ń bẹ̀ ẹ́. Ó ní kì í ṣe bàbá òun, torí wípé ìyá ọmọbìnrin yìí ò sí mọ́. Ìyá ìyá ló tọ́jú ẹ̀, bàbá yìí ò dẹ̀ tọ́jú ẹ̀. Ó ní òun ò fẹ́ rí bàbá yẹn níbi ìgbéyàwó òun, nítorí wípé tí ì bá ṣe wípé ìyá ìyá òun tó tọ́jú òun, ṣé òun lè di nǹkan tóun dà lénìí tí bàbá wa ń wá òun kiri? So ìgbà míì wà tó yẹ pé àwọn ọmọ yẹn gan-an, torí nǹkan tí wọ́n rí, wọ́n máa decide àti sọ wípé àwọn ò fẹ́ rí bàbá.
Ẹ ṣeun. Bí ẹ ṣe ń sọ lọ yìí, mo rí ààlà tínrín kan nínú ohun tí ẹ ń sọ.
Àwọn obìnrin tí wọ́n ní ìpèníjà nítorí pé wọn ò sí nílé ọkọ. Lára ìpèníjà ọ̀hún náà ni ti ọ̀rọ̀ àìlè dáríjì ni. Ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Àti pé báwo lẹ lérò pé wọ́n ti lè borí ìṣòro àìlè dáríjì ni? Torí pé kí ni, ó di dandan kí orí kó rìn kó sì jì. Àmọ́ eléyìí tó wá jì tó di ẹ̀fọ́rí, òun ló nílò àbójútó. Ṣé ìmọ̀ràn kan wà tí a lè fún àwọn obìnrin tó ní ìpèníjà àìlè dáríjì ni lálámọ̀rí pé wọ́n gbé láìní ọkọ nítorí nǹkan kan tó jẹ́ pé sábàbí tó sì jẹ́ pé ọkọ ló jẹ̀bi rẹ̀ àbí pé ọkọ ló ṣe okùnfà rẹ̀? Irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn tó lè ràn wọ́n lọ́wọ́ láti dáríjì? Torí ara ìpèníjà wọn náà ni àìlè dáríjì.
Ìmọ̀ràn tí màá fún wọn náà ni wípé àti ẹ̀sìn kínní àti ẹ̀sìn kejì àti ẹ̀sìn kẹta náà ló fààyè sílẹ̀ fún ìdáríjì. Torí wípé ní ìlànà ti Kìrìsìtẹ́nì, ó ní dáríjì wá báwa ṣe ń dáríjì àwọn ọmọ àwọn tí ó ṣẹ̀ wá.
àwọn tí ó ṣẹ̀
Torí wípé tá a bá ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, ó túmọ̀ sí wípé ẹlẹ́dàá tiwa náà ò ní dáríjì wá. Èkejì ni wípé kó má bàa wá di ègún sínú ayé àwọn ọmọ wọ̀nyí. Torí wípé a máa ń rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá jẹ́ wípé ìyá ló jẹ̀bi ìkọ̀sílẹ̀, ó máa ń hàn lára àwọn ọmọbìnrin wọn. A máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ọmọbìnrin yẹn náà, kò sí bí wọ́n ṣe tiraka tó, wọ́n máa kúrò nílé ọkọ lọ dá dúró ni. Ṣùgbọ́n tírú ìyá bẹ́ẹ̀ tó bá ti dáríjì, bàbá mọ̀ ọ́n kò mọ̀ ọ́n, kó dáríjì bàbá yẹn. Tó bá tiẹ̀ rí wípé ìyà ń jẹrú bàbá yẹn, kó tún tọ́jú ẹ̀. Bóyá irú ẹlẹ́dàá irú ìyá yẹn lè wá wò ó pé ó kúkú ti mú un kúrò lọ́kàn, má jẹ́ kí irú ẹ̀ tún wá sórí ọmọ Àwọn ọmọ.
àwọn ọmọ.
Torí ó máa ń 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 ní ó máa ń take oore ọ̀fẹ́ láti má jẹ́ kí obìnrin tó kúrò nílé ọkọ, láti má jẹ́ kó fara hàn nínú ayé ọmọ. Tá a bá wò ó, ó máa ń fara hàn. Tí obìnrin yẹn bá bí ọmọ mẹ́ta tó jẹ́ obìnrin, tí wọ́n bá múra, gbogbo wọn láfẹ̀ẹ́ padà ọ́ kárí nínú wọn bóyá méjì tí ò ní lè gbélé ọkọ dalẹ̀. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin fi máa ń fara dà á, tí wọ́n fi máa ń forí tì í. Mo pàdé ọmọbìnrin kan tó sọ pé àwọn márùn-ún lobìnrin nílé wọn, àwọn mẹ́rin wọ́n padà sílé, ó lóun ò ní padà sílé pẹ̀lú gbogbo nǹkan tí ọkọ rẹ̀ ń ṣe, kì í ṣe pé lọ́wọ́ lílù, ṣùgbọ́n nípa ìtọ́jú Ọlọ́run fún obìnrin yẹn ní oore ọ̀fẹ́ láti ní iṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n obìnrin yìí, ó ní òun máa forí tí ó ní kò sí nǹkan tọkọ yẹn lè ṣe pé torí àwọn ọmọ òun. Tó bá ti yẹ̀ kúrò ní wípé ká lu nípa, tó bá jẹ́ pé àti jẹ àti mu, kóbìnrin yẹn máa forí tì í.
Bẹ́ẹ̀ni.
So èmi gba àwọn obìnrin yẹn nímọ̀ràn kan máa forí tì í tí ó bá ti yẹ̀ kúrò ní wípé ọkọ jẹ́ aluni, àbí bóyá ó ń ṣe nǹkan tó jẹ́ wípé ó lòdì sí àlàáfíà ọmọbìnrin, nǹkan tó bá ti yẹ̀ ní nǹkan tó lè gba ẹ̀mí ẹni, tírú obìnrin yẹn bá sì lè máa fara dà á, kó máa fara dà á nítorí àwọn ọmọ, torí ọjọ́ ọ̀la.
Kó máa Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ló ní ṣe pẹ̀lú àwọn ìpèníjà fún àwọn obìnrin tí wọn kò ní ọkọ. Bẹ́ẹ̀ ni, àlejò wa wọ́n ti bá wa tọ́nà sí ní oríṣiríṣi ẹlẹ́kànjẹ̀ka bí àwọn ọ̀rọ̀ ọ̀hún bó ti máa ń wáyé àti bó ti dàbí ẹ pé ó máa ń dàbí ẹni pé ó nira láti gbé ìgbésẹ̀ tàbí bí àwọn èèyàn ti ń gbé ìgbésẹ̀ nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó bá ti ń wáyé. Ó ní wọ́n ti bá wa tọ́nà sí. Mo sì nígbàgbọ́ wípé àwọn tí a gbọ́ yìí, àwọn tí a gbọ́ yìí, ẹ jẹ́ ká gbìyànjú ká fi sí ọwọ́ àlàáfíà wa, ká má fi jẹun o. Ẹ jẹ́ ká gbìyànjú àwa tí a bá dàbí ẹni pé àwọn ọ̀rọ̀ tí a gbọ́ yìí Ó ń tọ́ka wa sí àwọn àtúnṣe tó tọ́ fún wa láti ṣe. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ o láti ṣe àwọn àtúnṣe. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Ẹ kú àwọn àlàyé tí ẹ ti ṣe fún àwọn aráalé látẹ̀kan.
Ẹ ṣé.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olúfúnkẹ́ Àyàdáhùnsí.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Olúwa ṣeun.
Bímbọ́.
Ǹlẹ́, torí eléyìí ó dà pé òun ká sọ́kàn pọ̀, torí mò ń wù ọ́ látẹ̀kan.
Kò yé mi.
Ó dáa.
Bíbò.
Bá mi dágbére fáwọn
Ẹ̀yin ará ilé, má dá Bímbọ́ lóhùn. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Èmi nígbàgbọ́ wípé ẹ ti rí kókó kan tàbí òmíràn kan látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó bá wa sọ ó ṣe pàtàkì. Tẹ́ bá rí i pé ó ní àwọn apá ibìkan tó yẹ kẹ́yìn náà ti ṣe àtúnṣe, ẹ yá ṣe o, ó ṣe pàtàkì. Ẹ ṣeun púpọ̀, a ò ní dùjú báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí màá fi di ìwòyí ọjọ́ mi láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ láti ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún yín bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa lójoojúmọ́. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ o, táwa náà fi wà ń bí. Ẹ sì rí ìgbádùn tiyín, òun ní ìlágùn titi wa, òun ló jẹ wá lógún, òun la ṣe káràmọ́sìkí rẹ̀ tá à ń ṣe ní gbogbo ìgbà. Tó kò ní jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. À ń pe gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn ilé okòwò, ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn ìpolówó ọjà wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́, ẹ lè wá ra abala yòówù tẹ́ nífẹ̀ẹ́ sí lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà ìbánisọ̀rọ̀ tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.